الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتي لما سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم. وأن يقبض إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Àti Ọlọ́run.
Allahu akbar.
Ayé ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún yọ́nú Ọlọ́run àti àánú ẹ̀. Kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Maulana Sheikh Alhaj Ibrahim Niass.
Iyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Sahibul Idrak radiyallahu ta'ala anhu.
Kó bá bá wa Sahibi Wilayatil Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
Tagammadahu Allah bi rahmatihi, àmín.
Kó bá bá wa Marhum Mufti Diyar Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Kó wá bá gbogbo tí ń jẹ́ àwọn ẹni Ọlọ́run lápapọ̀.
Àmín.
Lọ́dọ̀ bàbá wa lọ́gbàjì, Ọlọ́run jẹ́ ní gbogbo wọn.
Àmín.
Ọjọ́ ti lọ,
Hayakumullah.
àsìkò oòrùn sì ti wọlé. A fẹ́ ká ti sọ̀kalẹ̀ ètò yìí kó tó di pé àsùbọ̀ wọlé gẹ́gẹ́ bí sẹ̀ríà.
Allah.
Àmọ́ àwọn tí wọ́n wá, a fẹ́ ṣe nìkankan kódà bá àdúgbò náà pé tán. Àwọn yẹn tó wá ń jòkó. Tá a tún ní láti fọ̀rọ̀ lọ. Àwọn jàmáà tí wọ́n sì ran kan Ọlọ́run ọba wá sáyè yìí, a fẹ́ disappoint àwọn náà. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń kalẹ̀, ẹ̀yin àgbàlagbà. Látọ̀dọ̀ bàbá wa Imam Gambari.
Adama Allahu hayatahu.
Bàbá wa
Sọ̀rọ̀ lọ́wọ́ dákẹ́.
lọ́pọ̀lọ́.
Adama Allahu hayatahu.
Bàbá Fadilatu Sheikh Zulqarnain bá.
Adama Allahu hayatahu.
Ọlọ́run mọ́sàjárí yín pẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín ó fi kárí gbogbo àwọn tí ẹ jọ wá tí wọ́n ń dúró yìí bàbá wa ọba Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run dákun mọ́sàjárí gbogbo yín pẹ́ o.
Àmín.
Ọlọ́run Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọkí bàbá wa lóko erin.
Adama Allahu hayatahu.
Mo kí àwọn sheikh wa Fadila Sheikh Abdulrahim Mufti Rẹ́mọ lápapọ̀.
Adama Allahu hayatahu.
Mo kí àfa wa Imam Abdulgani.
Adama Allahu hayatahu.
Al-Miskinu Billah. Mo kí àfa wa bàbá wa Hussein bàbá ọlọ́mọdé.
Adama Allahu hayatahu.
Mo kí àlùfáà wa Sheikh Abdullahi Al-Mintiki.
Adama Allahu hayatahu.
Mo kí àlùfáà wa kéwùgbé mi ti wọ́n ti sọ̀rọ̀ bá. Tó Ọlọ́run ó tún já yàá tún dẹ̀ mí.
آمين.
Wọ́n ṣe é ṣe kó àwọn sin àfa àwọn wa nù. Ọlọ́run á tún dẹ̀ mí ájọ ẹ̀mí lọ.
آمين.
Ọlọ́run nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìmáàmù wa ní òde òkè wa ń bẹ́ẹ̀.
أدام الله حياته.
Fadilat Ìmáàmù Shahid.
أدام الله حياته.
Àfa wa tó jẹ́ àmírù àwọn sàbábù bẹ́ẹ̀.
أدام الله حياته.
Sheikh Abdulfatai ọjà tuntun ọba ń bẹ́ẹ̀. Àwọn hababu wa ń bẹ́ẹ̀. Hababu Niyasi wa ń bẹ́ẹ̀. Gbogbo àwọn Emirate lápapọ̀ látọ̀dọ̀ president wa tó dọ́dọ̀ Hajj wa Jaguma ọba lọrin ọlọ́mọ́sá wà pẹ̀lú gbogbo yín o.
أدام الله آمين.
Ààyè nìkan kálẹ̀ àfọwọ́ Yasin bẹ́ẹ̀.
أدام الله حياته.
Ọlọ́run bá mójútó gbogbo yín.
آمين.
Gbogbo àwọn tí wọ́n wá tí wọ́n ti lọ, Ọlọ́run bá gbàdúrà wọn. Àfọwọ́ ṣé ìṣe àkàgbárí gbòmà bẹ́ẹ̀.
أدام الله حياته.
Àfọwọ́ tẹ́sí sínú bẹ́ẹ̀ ilẹ̀kùn. Wọ́n kí àwọn Alhaji wa Mikael.
أدام الله حياته.
Ọlọ́run bá wa kì í bá a ṣe jọ́jú kó lọ́dọọdún náà ní o, ọlọ́mọdé àyín padà sẹ́yìn.
آمين.
Alhaji wa Lukman, Alhaji wa Saheed Toyib, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Dáúdù wa ń bẹ́ẹ̀, Alhaji Sheikh Zakariya, Ọlọ́run mójútó gbogbo yìí o, ọmọ yìí Ọlọ́run kò mójútó yín.
آمين.
Àtàwọn tí ò sí ń bí ṣé wa Masudi ń bẹ́ ń bẹ́, Ọlọ́run kó kára dáadáa o.
آمين.
Ọlọ́run níbi Muhammad ẹni wa nábà bàbá wa nífa wa Lukman Sehu Jamiu látọ̀fà náà ń bẹ́ ń bẹ́, Ọlọ́run bá mójútó gbogbo yìí o.
آمين.
Lọ́la sẹ́yìn ti bẹ́ ń bẹ́, àfọwọ́ eléré ẹgbẹ́ ṣe kókó gbogbo yẹn, Ọlọ́run mójútó yín. Ájú alábẹ́rẹ́ náà wà ń bẹ́, gbogbo yẹn Ọlọ́run mójútó yín torí àkókò ni.
آمين.
Mo kí gbogbo obìnrin lápapọ̀ láàyè ẹnìkan kan lẹ̀ láti ọ̀dọ̀ Umar Amani, Ọlọ́run mọ́sá mójútó gbogbo yín. Haji Abdulrasaq Akànní.
أدام الله حياته.
Ọlọ́run fún gbẹ̀mí àtàláfíà.
آمين.
Wọ́n sì jẹ́ àyíkí Ọlọ́run mọ́jọ dúró.
آمين.
Wọ́n ṣe nífẹ̀ẹ́ pẹ̀lú àwọn ẹni Ọlọ́run táwọn sì ń tọ́jú ẹ̀sìn, Ọlọ́run kó tọ́jú wọn náà jù bẹ́ẹ̀ náà lọ.
آمين.
Ọlá Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n wá kí kalẹ̀ àwọn baba Sheikh Adam látọ̀dọ̀ Alhaja wa Fadila, ọlọ́ba amójútó gbóyin, Alhaja wa Madina. Wọ́n kí kalẹ̀ baba wa Miskin, Alhaja wa Khadija, ẹ̀ kárí ìyàwó àlífà wa náà bẹ́ẹ̀, ìyàwó àlífà wa Suhud. Ọlọ́run dákun mọ́sá àmójútó gbogbo yín pátápátá.
Àmín.
Ọlọ́run nàbíyà Muhammad.
صلى الله عليه وسلم.
Àṣẹ wa Usman, Ọlọ́run mójútó yín o.
Àmín.
Ajá wa láti Ìbàdàn, Ọlọ́run mójútó gbogbo yín.
آمين.
Àkókò ti lọ. Àwa ní àlejò wa pàtàkì láàrin wa ń bí.
حياكم الله.
Láti Turkey
حياكم الله.
lọ sí London, lọ sí Ordon, àwọn nábà ìlú mẹ́ta.
الله.
Ó sì lẹ́tọ̀ kékeré tí àfa fẹ́ ṣe tí wọ́n fẹ́ torí ẹ̀ wá ní gúrúùpù wọn. Àwọn yòókù ní disappointment díẹ̀, àfa lọ́wọ́ nábà wọn. Àfa yẹn láyé ìṣẹ́jú 2 inú ìṣẹ́jú mélòó tí mo fẹ́ lò. Ẹ̀tọ́ tó fẹ́ ṣe náà kó ṣe kásàdúrà fáwọn jẹ̀mọ́. Sẹ́yìn tàbá ṣe nǹkan kan mọ́ mi lónìí, níta láyà ti ṣe òun àti ṣe mọ́lúdì.
الله. حياكم الله.
Kò sí nǹkan kan tí ń jẹ́ mọ́lúdì. Wọ́n fẹ́ a máa báwo là nábì ṣe tó.
صلى الله عليه وسلم.
Ẹ aláya, Ọlọ́run wọlé àwọn àgbàlagbà tó tara jáde, yóò jẹ́ mi rí ogún o.
آمين.
Yóò jẹ́ mi rí ogún.
آمين.
Ọlọ́run jẹ́ mi rí ogún.
آمين.
Ọ̀dà akẹ́dùn ó mójútó tí ń bá ń ṣe.
حياكم الله.
Wọn ò gbọ́dọ̀ pè é lọ́mọ àgbàlagbà kọ́ máa ṣàṣì.
الله.
Ọmọjútó kéwú láàrin tó wí fẹ́ni bá ṣiṣẹ́ mà ọjà máa rírí ànábì.
صلى الله عليه وسلم.
Ọwọ́ parí ọ̀rọ̀ náà sí báyìí pé àtibá ànábì ṣe tóun náà á ó ní ṣòro.
الله.
Ní tó gbomi lójú àwọn àgbàlagbà nu.
الله.
Àbí sọ̀rọ̀ tó mu títí tí wọ́n fẹ́ tó lọ pé ọ̀ sọ fún kwanà sí òde mọ́tà náà sì rò la.
الله.
Níbo lànà sí náà wá dé?
لا إله إلا الله.
Níbo ni ó di?
Tó máa dábì máa béèrè nítorí mo lójú àwọn àgbàlagbà nìyẹn. Ọlọ́run jẹ́ mi rí ogun o.
آمين.
Kí kófìdì tó dé, àfáà náà jẹ́ gbèsè maka. Ọ̀pọ̀ ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Kófìdì da gbogbo tòru lẹ́yìn kófìdì àwa yẹn díẹ̀ díẹ̀. Ọlọ́run ò ní yẹ tọdún yìí lórí rẹ̀.
آمين. آمين.
Kò ní yẹ, kò ní yẹ, kò ní yẹ.
آمين.
Ọlọ́run nàbì Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní lilladina amanu.
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون.
Bismillahir Rahmanir rahim. Ó ní lilladina
أحسنوا الحسنى وزيادة.
Wọ́n ló gbẹ ní bá dáadáa láyé. Á fún ní dáadáa. Dáadáa nìkan káwá fún wá sí dáadáa.
وزيادة.
Á tún fẹ́ mi sí i. Dáadáa rẹ ní Mákà tó ládéhùn láyé yìí. Òsì náà rẹ̀. Ájì Abdulgani ó ti lọ. Ah, ìrántí ẹni dìde dìde. Ọmọ àgbàlagbà ní Ájì Abdulgani ọkàn fara pamọ́ báwọn. Kọ́lọ̀ wọlé àwọn tó tara wọn jáde. Bá ń fún gbogbo ẹ̀mí àtàláfíà ara. Ibi tó wà lọ́hùn ní Amẹ́ríkà, Ọlọ́run má jẹ́ pé gbóná mọ́ o. Má lè wálé lógìgì. Má jẹ́ ohun orúkú rẹ̀ wá sílé. Kọ́fà ìgbọ́ Ọlọ́run, kọ́fà ìgbọ́ ńlẹ̀ lánàbí Muhammad. Ọba ti dá Amẹ́ríkà, pàṣẹ di mọ́tò kan sí ṣìyá dànù.
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة أولئك أصحاب الجنة هم فيها خالدون.
Ọlọ́run kọ́ kára àlùbáríkà o. Gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run níbi tó ń kálukú ti wá. Ọlọ́run náà lè jẹ́ rádáyé yìí o. Ọlọ́run lẹ wá wá. Ọlọ́run lẹ wá wá o. Ọlọ́run ò ní disappoint yín. Ẹlòmíì débi ti rọrùn, ẹlòmíì ó rìn débi ni. Ẹ̀ràn jẹ́ pé mo sáfẹ́ débẹ̀ ló fi wá, yóò sún rìn padà lé ni. Ọba tí péyàn, ọlọ́run pè yín.
آمين.
Kò ní jẹ́ ká ṣe lásán o. Ọlọ́run ní jẹ́ ká ṣe lásán.
آمين.
Owó tí wọ́n ń jẹ́ àmání lápapọ̀. Ibikíbi tó ń kálukú tẹ́ ẹ pín sí, àwọn tó wà ní Côte d'Ivoire ní Kútọ́nù bẹ́ẹ̀, Gabon bẹ́ẹ̀, ẹ̀pọ̀ káàkiri òun náà Côte d'Ivoire, Abidjan náà Côte d'Ivoire, France náà bẹ́ẹ̀, gbogbo iye ibi tẹ́ ẹ wà, àánú Ọlọ́run ló kó àjọ, kò ní fìbínú ẹ̀ tú wa ká. Ọlọ́run ní fìbínú ẹ̀ tú wa ká. Yóò fi yín pẹ́ sí lé, yóò fẹ̀sìn pẹ́yìn náà lé ọlá títóbi Ọlọ́run, yóò sì fi sọ ẹ̀sọ́, yóò dáàbò rẹ̀, yóò dáàbò rẹ̀ ọlá nàbí wa Muhammad. Oníṣòro eléyìí láti máa fẹ́ nìkọ̀ọ̀kan wa, a máa lékún, a máa lékún, a máa lékún ọlá nàbí Muhammad. Afa Habibu, afa wa ní ìlà látẹ̀kọ́ ọmọ bàbá Sáàkì, ọlọ́kọ̀ kára àlùbáríkà ọlá nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Jama'a lakum lóbìnrin, salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Máa pe Sheikh wa Mas'ud
Ahmad Rufai.
Ar-Rufai, Fadilatu Sheikh Mas'ud Ar-Rufai, ahlan bikum. Fadal.
Ẹ̀fọ̀nà lẹ́bẹ̀ẹ́, ẹ̀fọ̀nà lẹ́bẹ̀ẹ́ yẹn, ẹ̀fọ̀nà lẹ́bẹ̀ẹ́ yẹn.
Lákẹ́ fọ̀nálẹ̀ fún àfa káwá ṣètò wa tí tọ́lá àwọn èèyàn wọn wò wọ́n láì báyìí. Sọ wọn wo àfa ká lè yanjú ẹ̀tọ́ tó fẹ́ ṣe, káwá ṣàdúrà ká tó máa lọ.
Bismillah.
أهلا بكم مسعودنا، شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا، شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا، شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا، شرفتنا.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وسلم: لا رسالة بعد رسالتي، ولا نبوة بعد نبوتي، ولا كتاب بعد كتابي، أو كما قال النبي صلى الله عليه وسلم، امتثالا لقوله صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله. أتقدم بالشكر الجزيل لسيدي فضيلة الشيخ المفتي العالم الرباني الصوفي فضيلة الشيخ مفتي سلمان فاروق المسكين بالله ورآه. هنيئا لكم بصحبة هذا الشيخ الصالح، الشيخ الصوفي، الشيخ الروحاني، الشيخ المحمدي، الذي هو انتشر الطريقة التجانية في بلاد الأفريقية. وصراحة سررت جدا. أنا سافرت إلى بلدان كثيرة، لكن إدارة هذه مولد النبي صلى الله عليه وسلم كانت روحانية ووجدانية ومحمدية، وكانت القلوب والأجساد مع فضيلة الشيخ، هو المربي الذي ربى هذه الأجيال شبابا وطلابا ورجالا ونساء وبناتا. وأنقل تحيات سيدي وشيخي مجدد الطريقة الرفاعية في تركيا سيدي محمد أجان الحديد الرفاعي حفظه الله ورعاه، ويسلم على سيدي الشيخ مفتي سليمان فاروق المسكين بالله، على مريديه وعلى محبيه رجالا ونساء وكل شعب نيجيري. وهو مفروض اليوم بيننا، لكن صار بيننا بعض المشكلة، هو دخل في مستشفى وبهذا السبب ما استطاع أن يحضر معنا، لكن هو يدعو لكم، وهو حفيد إمام الرفاعي رضي الله عنه. سادتي السيد رئيس المؤكر، السادة الأجلاء، أصحاب السماعة والفضيلة، السلام عليكم ورحمة الله وبركاته. يشرفني أن أكون بينكم وأنا أمثل نخبة من إخواتكم أهل العلم والمعرفة ممن يسر الله لهم الانضمام لمشروعنا السني الصوفي العلمي الشامل الأكاديمية العالمية لعلماء الصوفية وفضيلة الشيخ مفتي سلمان فاروق حفظه الله، وهو أحد قادة علماء الأكاديمية العالمية لعلماء الصوفية. هذا المشروع الذي أسسناه على قاعدة العلم، العلم راحم بين أهله، وشعارنا حب الحبيب صلى الله عليه وسلم يجمعنا. ولكي تتوحد الجهود لابد من مشروع مؤسساتي منظم، ولهذا قمنا بهذا المشروع ولله الحمد. فلقد شاركنا كبار العلماء والمشايخ والدكاترة المميزين ومن جميع أنحاء العالم، والأمر بالازدياد يوما بعد يوم. السيد رئيس المؤتمر الموقر فضيلة الشيخ سليمان حفظه الله ورعاه، اليوم كل البشرية تنظر إلى من يجدد أمر دينها ويعمل على تزكية النفوس بعيدا عن كل ما جرى من عصبية وتشدد وإرهاب، وهذا لا يكون إلا على أيادي السادة الصوفية. اليوم يومكم والساعة ساعتكم، نحن معكم وأبواب الأكاديمية مفتوحة لكم ولمقترحاتكم، وأنتم سادتنا ونحن طلابكم، والهدف واحد: إلهي أنت مقصدي ورضاك مطلبي. ولهذا أن نتساءل عن حاجة العصر والمجتمع الراهن إلى تربية صوفية صحيحة وسليمة ذات أصول قرآنية ونبوية، والتي يعتبر أصحاب الحقيقة القلبية وشيوخ التربية الصوفية روادها في وقت أصبحت خطب الخطباء لا تؤثر، ومواعظ الوعاظ لا تؤثر، وكتابة الكتاب لا تنور، وحكم العلماء لا تغير. وسئل الجنيد رحمه الله عن التصوف فقال: التصوف اجتناب كل خلق دنيء واستعمال كل خلق سني، وأن تعمل لله ثم لا ترى أنك عملت. وقال البشر الحافي: الصوفي من صفى لله قلبه. وهذا المعنى لا يتأتى إلا مع العلماء الربانيين من الصوفية الكرام أهل التربية والتزكية والسلوك. وبذلك يبقى الحديث عن التربية الصوفية في وقتنا الراهن أمرا ملحا، والحاجة إليها ضرورة أكيدة، لأنها الكفيلة بتوجيه الإنسان نحو طريق الهدايا والسمو الأخلاقي والرقي في مدارج السالكين. سادتي، أنتم على يقين من أن المنهج الصوفي هو منهج علم ومحبة عاش فيه الناس عبر العصور السالفة بوئام وسلام رغم الاختلاف الآراء والأديان والمذاهب، لأنه يدعو إلى الإسلام بالحكمة والموعظة الحسنة. ولما أهمل دور الصوفية دخل ساعاتكم أصحاب الأفكار المشؤومة. أسأل الله سبحانه وتعالى يجمعنا في الجنة كما جمعنا في صحبة سيدي وشيخي فضيلة الشيخ سلمان فاروق حفظه الله ورعاه. والحمد لله هو أهل لكل تكريم. الأكاديمية العالمية لعلماء الصوفية قررت منح شهادة الدكتوراه الفخرية لفضيلة الشيخ حفظه الله ورعاه ويحفظه من كل مكروه. هنيئا لكم بصحبة هذا الشيخ، وفرحنا حينما رأينا طلاب فضيلة الشيخ هو المربي الحقيقي، هو الصوفي الحقيقي، هو العالم الرباني. أدعو الله، الله سبحانه وتعالى يحفظه ولا يحرمنا من بركاته وفيوضاته. جزاكم الله خيرا حكومة وشعبا نيجيري. جزاكم الله خيرا أحسن الجزاء. بارك الله فيكم.
شرفتنا مسعودنا.
الله أكبر.
شرفتنا مسعودنا. شرفتنا مسعودنا. أهلا بكم مسعودنا.
Kámẹ́rà rẹ̀, lọ́lọ́ kámẹ́rà rẹ̀.
مسعودنا. أهلا بكم مسعودنا. شرفتنا مسعودنا. أهلا بكم مسعودنا.
شرفتنا مسعودنا. أهلا بكم مسعودنا.
شرف لأتي فهز جنابكم.
شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا.
شرف أضيف إليك يا مفتي فعز جنابكم دهرا أراك.
من أنبر الأعراف والتحفات التربية نرحب بحضرتكم يا شيخنا، وإلى حضرة حبيبنا سائر إخوانكم نعترف أيضا روحيا إنه حضر روحيا شيخ جاني. نرحب بكم ونشكركم جدا جدا. تتشرف دولتنا بحضوركم المثمرة النيرة. جزاكم الله خيرا عنا، جزاكم الله عن الخير، عن خير الأنام عنا إن شاء الله. شكرا.
شرفتنا مسعودنا، شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا.
شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا.
شرف أضيف إليك يا، شرف أضيف إليك يا مفتي فعز جنابكم دهرا أراك تزيد في خير يدوم الله.
شرفتنا مسعودنا، أهلا بكم مسعودنا.
دهرا أراك تزيد في خير يدوم ولاؤكم. دهرا أراك تزيد في خير يدوم ولاؤكم.
Ẹ̀fọ́nálẹ̀, ẹ̀fọ́nálẹ̀ bẹ́ẹ̀.
مسعودنا، أهلا بكم مسعودنا.
Lam.
صلى الله عليه وسلم.
Ànábì ló sọ bẹ́ẹ̀ pé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu. Aláti ṣàpọ́nlé àwọn tó bá jẹ́ àlejò wa, pàápàá jùlọ tí wọ́n bá sọ pé àwọn fẹ́ pọ́n alé àtẹ́wọ́gbà ni Ọlọ́run kọ́kọ́ náà lè. Nísìnyí, ẹ jẹ́ ká lọ síbi àdúrà.
Allah, Allah, dama Allah yàtọ̀.
A ti gbọ́rọ̀ Ànábì. Àtakò ó sì ń wá pípọ̀ fọ́rọ̀ mọ́lúdì, àmì ìwé sọ̀rọ̀ alẹ́ yìí. Àmọ́ gbogbo tí ifi dá láyé, ẹ bá ní kíní yìí dá, yóò bọ́ sábẹ́ dídá tà Nábì Muhammad. Wọ́n ní Sayyidina Umar radi Allahu ta'ala anhu. Ọlọ́run gba ọ̀rọ̀ kan ní ọ̀dọ̀ kan nínú àwọn Yahudi, ń sọ fún Umaru pé àyà kan sọ̀kalẹ̀ fún Anabi Muhammad. Tó bá yẹ pa àwọn láyà yẹn bá sọ̀kalẹ̀ fún ni àwọn ọmọ sọdún rẹ̀. Umaru wa ní kí ni àyà náà? Bàdà bisimilahi Rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
الله خير عما يشركون.
ربنا أوصيني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي عنا الحسنة إن ربنا لغفور شكور.
إن ربنا لغفور شكور.
أدعني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
واجعل لي من لدنك سلطانا نصيرا.
Ó ní ما أرسل الرحمن.
ما أرسل الرحمن أو يرسل من رحمة تسعد أو تنزل في ملكوت الله أو ملكه من كل ما يختص أو يشمل إلا وطاع المصطفى عبده نبي المختار أو مرسل واسطة فيها واصل لا يعلم هذا كل ما يعقل، يعلم هذا كل ما يعقل.
Ànábì nìyẹn ọlọ́jọ́ kan. Ó wá náyà náà nígbà tó lọ́n sọ pé al-yawm.
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
Ó láyà àwọn tọ́lọ̀ ń sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ọkọ̀ fáàmù sí ànábì. Ọkọ̀ fáàmù àwa Mùsùlùmí. Ipe lónìí.
اليوم أكملت لكم دينكم.
Ẹ̀sìn ti pé.
وأتممت عليكم نعمتي.
Ayé Al-Kùránì máa ń so mára wọn. Ìjọ tí èpè kò wírú ẹ̀. Musa wá.
عليه الصلاة والسلام.
Isa wá.
عليه الصلاة والسلام.
Kótó ká Ànábì wa Muhammad. Ànábì Nuhu wá. Ibrahima wá. Musa wá. Isa wá. Isa lọ́tán là nábì dé. Ọlá pékèpé lọ́dọ̀ Isa lọ́jọ́ máa fún Isa ní ròǹtòkù tí ń bọ̀ yí pé yá ti.
من بعدي اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Ọlọ́run fún Isa ní ròyìn pé ókù tí ń bọ̀ ìtì pé.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل.
Isa sọ fáwọn Bani Israel.
إني رسول الله إليكم.
Ó ní mo kọ̀nfàmù ara mi, òjíṣẹ́ mo jẹ́ lé yín lérí.
مصدقا لما بين يدي من التوراة.
Ìtòsíwájú Musa ni àtọ́ra, ó ní ìtakò àtọ́ra.
ومبشرا برسول.
Àmì èyí tó kù ni kí n máa fún yín ní ròdùn ní bí.
برسول يأتي من بعدي اسمه أحمد.
Ń bọ̀ lẹ́yìn Muhammad, ó sọ̀rọ̀ ànábì kalẹ̀, ànábì wá dé. Níjọ́ tó dé lọ́lọ́run pé ó pé gbogbo ẹ̀, ibi kò kù mọ́ táàtù mú wa má torí wọ́n lọ parí gbogbo wọn. Ọlọ́run ní wa nábì àdúgbò.
اليوم أكملت لكم دينكم.
Ẹ̀sìn ti pé.
وأتممت عليكم نعمتي.
Ìbẹ̀rẹ̀ mi Ọlọ́run ọba ó ti pé lé yín lérí.
ورضيت لكم الإسلام دينا.
Ọlọ́run lọ ìka méjì. Al-yawma
أكملت لكم.
Akmaltu lakum dinakum. Àṣẹ gbogbo ànábì Ọlọ́run ọba pátá tí wọ́n wá wọn ò ṣe nǹkan míì lẹ́yìn Islam. Islam gbogbo wọn wá practice. Lọ́jọ́ sọ pé sì pé ìtí mo fún Musa, òun ni mo fún Isa. Gbogbo wọn pátá kò sí tí mo fún wọn, ẹ̀sìn mo fún wọn.
اليوم أكملت لكم دينكم.
Ọlọ́run ní ẹ̀sìn yẹn pé báyìí.
وأتممت عليكم نعمتي.
Kí ni ní màná?
الله.
Ìmọ̀ àmọ́ àwọn anábì Ọlọ́run ọba wá lásìkò kọ̀ọ̀kan, tá ànábì kan bá lọ, ànábì kò dé, bá ànábì kan bá lọ, ànábì ó dé. Ànábì yẹn ní rìfà sí pé níma yẹn pé tún máa ànábì míì wá lẹ́yìn rẹ̀, ó ti pé.
ورضيت لكم الإسلام دينا.
Raditu lakum al-Islam Ibẹ̀ ẹ̀sìn yìí o, ẹ̀ fẹ́ lọ bí àlè kan dínà kan ọ̀rọ̀ ẹ̀sìn pé ìlú bẹ̀ mẹ́ta ní ìlú bẹ̀ ń. Ẹ̀ fẹ́ sọ̀rọ̀ níma kí tí mo fẹ́ sọ ni pé rọ̀dítù.
لكم الإسلام دينا.
Rọ̀dítù lakumul Ìsìlámà dínà, ó lóun yọnu sẹ́sìn yìí. Ó ń tọ́ ọpá àláyà ìbásọ̀kalẹ̀ fún ni àwọn máa sọdún ẹ̀.
Allah.
Wọ Umaru. Umaru wa ní tó bá já sí pé Ọlọ́run lòun yọ́nú sẹ́sìn, ẹni wá fẹ̀sìn ránkọ́. Ànábì Muhammad ẹni fẹ̀sìn rán nítorí tí Ọlọ́run yọ́nú sí tó gbé wá, ó ti yọ́nú sẹ́ni tó gbé wá, ó sì yàn yí pé kò sẹ́ni tó yọ́nú sí tó ju Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Làwọn àfa wa tírèsì yìí pé ìgbà mẹ́ta, mariala mẹ́ta kò sẹ́dá tí ò ní kọjá mẹ́ẹ̀. Fòfòlíyà kò sẹ́ni tí ò ní ṣe. Wọ́n wá wo ìgbà ọmọ èké ànábì. Mariala tó
Atufuliya.
Mara ànábì ọ̀sọ̀ kò ṣe wérí. Kò ṣe é rí. Wọ́n tírèsì ẹ̀. Àwọn àfa máa ń kò ṣe kókó ṣe wọn. Àwọn àfa máa ń tírèsì yàn. Wọ́n tírèsì ànábì yìí pé káwọ́ gbà àkókò rẹ̀, wọ́n ní kò ṣẹlẹ̀ sí ànábì yìí. Wọ́n tírèsì ẹ̀ débi yìí pé wọ́n là ànábì ọ̀dà làkọ̀dà nkárá yìí.
Allah.
Mariala kasi ni tọ́nà ìfinilẹ̀ pé Mariala wọ́n wà, ìfinilẹ̀ pé Mariala wà lóbi Nisratu Nuru.
والخامسة
Èso.
أن غضب الله عليها إن كان من
Suratu Nuru, Ọlọ́run kí ó yé wa pé àsìkò èwe wà fáwọn ọmọ tó bá jẹ́ àwọn èwe yín. Ìsá bàlágàlà àtìfáì.
وإذا بلغ الأطفال منكم الحلم فليأذنوا كما استأذن الذين من قبلهم كذلك يبين الله لكم آياته والله عليم حكيم.
Àsìkò ọ̀pọ̀ ńlọ́nà ọmọ kékeré nu, Ọlọ́run fásitì yẹn lẹ̀ bí ogun táwọn ọmọ bá ti ń gbà wọn ọdún bí wọ́n lè máa múra lọ́wọ́ kọjá wọlé nǹkan kò yé. Ọlọ́run tí a bá ti dàgbà àsìkò láti kó lásìkò ọmọ kékeré òun náà bá yọ̀ dá.
فليستأذنوا كما استأذن الذين من قبلهم.
Kò gbọ́dọ̀ já wọlé má àsìkò yẹn ànábì bá ti mẹ́ tó bá kò lásìkò ní àsìkò ẹlẹ́ẹ̀kejì, àsìkò òun lásìkò sábà. Àsìkò ẹlẹ́ẹ̀kejì nu Ọlọ́run fi yìí náà nílẹ̀ pé mẹ́.
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين.
Ànábì bá ti mẹ́ ọwọ́ akásùkò ẹlẹ́ẹ̀kẹta, àsìkò àgbà ẹ àsìkò àgbà ṣèwú àná tó ti dàgbà tí gbogbo nǹkan ti pé, báwo ló ti fẹ́ lo àsìkò yẹn? Wọn là níbi bala ti bẹ àsìkò àgbà Ọlọ́run rí fáyé pé lákọ̀dí káàná lákùn fi.
في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Àsìkò àgbà tó o bá gbọ́ ayé àwọn yé, tó o bá sì sọ, tó o sì sọ kéwu, kí ló dé tí Ọlọ́run ti rọ̀ṣúlù síwájú oṣùwà? Nítorí ẹ̀ kó wí pé làkọ́dí kánà.
في رسول
Rárá, làkọ́dí kánà lákùn oṣù wàtànà àtànà fi rọ̀ṣúlù.
في رسول الله.
Nítorí ẹ̀ kó wí nu oṣù àlẹ́ kó tì síwájú kánà làkún.
في أسوة حسنة في رسول الله.
Ọwọ́ ni laqad kana lakum fi rasulillahi
أسوة حسنة.
Ó ti pé kò Ọlọ́run ò ní sàdédé lò àfikọ́jẹ́ nìgáradì máa.
قد كانت
Tó bá ti lò ó bẹ́ẹ̀, Lìgáràdì máa làwọn ẹlẹ́kọ̀ọ́ sọ fún wa kò lè ṣàdédé lò nínú kọ́ídà àwọn oníbàlágà kọ́ ó ní màkúdìmá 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 ìlà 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 lìgáràdì nínú àrà gírádì kìnnìkan àdì bàlágà gáràdì kan ní ó mú wá ètò mọ́lọ̀ mú wá fà nábì bẹ́ẹ̀ ó rí i pé gbogbo ọ̀nà làwọn ti tẹ̀sí àná Muhammad ó sì balance ẹni tó wá balance níbi gbogbo ọ̀nà tí ó sì tírénì wa nínú máníájú rẹ̀ tó gbé wá fún wa. Máníájú ànábì ni pé wákọ̀dá rabbuka alla
تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Bàbá ló tírénì wa pé ká ti dáadáa sí ìyá àti bàbá wa nítorí pé wọ́n jẹ́ sábà bí báwọn lọ́lọ́kọ̀ tó wà wá sáyé òun ló fi dẹ́tọ̀ pé ká ṣe dáadáa sí wọn ẹni tó wá jọ pé ọlá rẹ gbogbo ayé fi wá ń kọ́. Dídé ànẹ́bí lẹ́yìn kí gbogbo nǹkan yé láti lè fún lẹ́tọ̀ọ́ ni wọ́n ń ka ọ̀rọ̀ ṣéwáṣí àríyànjú ní níjọ́ mọ́lúdì tí wọ́n sọ sórí net. Ó ní kò sí ń tọ́ ta ko kéèyàn ojú òkú mọ́lúdì yóò gbàgbà pé síkìrì ní ọmọ wa ń bẹ, ìrántí ànábì ní ọmọ wa ń bẹ, ìdáwà Kùránì ní ọmọ wa ń bẹ, ìdárúkọ Ọlọ́run ní ọmọ wa ń bẹ, kí tó wá ta ko nínú ẹ̀sìn. Ìyẹn fi ń já sí pé ń bẹ lọ́ndà ká mọ rírì ànábì Muhammad. Báwo la ànábì Muhammad ṣe tó? Báwo ni pàtàkì ànábì? Báwo bá ṣe wá pàtàkì ànábì sí ni ìwọ náà fi sọ pé kul in kuntum.
تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور
Ọlọ́run wọlé ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run kọ́ wọlé ànábì Muhammad.
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Ọlọ́run mọ́sá wọlé ànábì Muhammad.
Ọlọ́run mọ́sá wọlé ànábì Muhammad.
Lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Ìwọ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Ìrẹ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Fún ànábì.
Fún ànábì.
Ààrí kọ́ sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan síwájú.
Ààrí kọ́ sọ bẹ́ẹ̀ fẹ́ nìkan síwájú.
Ó ní inna fatanaka.
إنا فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم
Ìwọ ló ní àtẹ̀sẹ̀.
Kí àtẹ̀sẹ̀ àtẹ̀yí ọ̀sẹ̀ síwájú.
Àtẹ̀yí tí ó sẹ̀ padà wá.
Àtẹ̀yí tí ó padà wá sẹ̀.
Ló ti foríjì.
Ó ní gbogbo ẹ̀ ló ti foríjì.
Ó lè pé ìdẹ̀ra rẹ lórí ẹ̀.
Kó lè pé ìdẹ̀ra rẹ Ọlọ́run ọmọ lórí ẹ̀.
Ọlọ́run má ta wọlá rẹ lọ́dọ̀ rẹ ọgọ́.
Ọlọ́run wọlé rẹ lọ́dọ̀ rẹ Ọlọ́run.
Gbogbo ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo ìṣòro ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Bó ṣe wù kó tó.
Bó ti lè wù kó tó.
Ọlọ́run sábà sọ di pẹ̀tẹ́lẹ̀.
Ọlọ́run bá sọ di pẹ̀tẹ́lẹ̀.
Forí ẹ̀ṣẹ̀ wa jì wọ́ Ọlọ́run.
Forí ẹ̀ṣẹ̀ wa jì wọ́ Ọlọ́run.
Yọ́nú sí wọ́ Ọlọ́run.
Yọ́nú sí wọ́ Ọlọ́run.
Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jì wọ́.
Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Yọ́nú sí wọ́ Ọlọ́run.
Yọ́nú sí wọ́ Ọlọ́run.
Gbà wá lẹ́rú.
Gbà wá lẹ́rú Ọlọ́run.
Fi wá láyà balẹ̀.
Fi wá láyà balẹ̀.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Gbàdúrà wa.
Lérí ara wa.
Lórí ara wa.
Lérí gbogbo nǹkan ní wa.
Lórí gbogbo nǹkan ní wa.
Gbogbo kálukú tó wá nítorí ànábì Muhammad.
Gbogbo kálukú tó wá nítorí ànábì Muhammad.
Ọlọ́run má jẹ́ a padà sílé lọ́wọ́ òfìfo.
Ọlọ́run má jẹ́ a padà sílé lọ́wọ́ òfìfo.
Ẹni tí róore.
Ẹni ó ti róore.
Má jẹ́ orí ọwọ́ rẹ̀ ọbọ̀ o.
Má jẹ́ orí ọwọ́ rẹ̀ ọbọ̀.
Ẹni tí èrí.
Ẹni tí èrí.
Ọlọ́run bá wa fún.
Ọlọ́run bá wa fún.
Ẹni nídìí àlàáfíà.
Ẹni nídìí àlàáfíà.
Ọlọ́run bá wa fún.
Ọlọ́run bá wa fún.
Ẹni nídìí àrísìkí.
Ẹni nídìí àrísìkí.
Ọlọ́run bá wa fún.
Ọlọ́run bá wa fún.
Ọlọ́run Muhammad.
Ọlọ́run Muhammad.
Wá fi sọ ẹ̀sọ́ gbó wa.
Kó o fi sọ ẹ̀sọ́ gbó wa.
Ààbò rẹ̀ bò wá.
Ààbò rẹ̀ bò wá Ọlọ́run.
Bò wá láti rí.
Bò wá láti rí.
Ní ayé.
Ní ayé.
Lọ́wọ́ Ọlọ́run Nabi Muhammad.
Lọ́wọ́ àlìkìyámà. Ọlọ́run Nabi Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run àwọn àfá.
Ọlọ́run ẹni Ọlọ́run. Ọlọ́run àwọn àfá.
Ọlọ́run àwọn àfá.
Ọlọ́run àwọn àfá.
Ibikíbi tó ń kálukú wá.
Gbogbo ibi tó ń kálukú ti wá.
Ọlọ́run jẹ́ padà sáyé ẹgbẹ́ láyọ̀.
Ọlọ́run jẹ́ padà bẹ̀ láyọ̀.
Ọlọ́run àti tóbi Ọlọ́run.
Ọlọ́run tóbi rí Ọlọ́run. Ọlọ́run ẹni rí Ọlọ́run.
Bàbá wa ọba ìlú Ìlọrin àti
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀.
Bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè Bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀. Bàbá ọba ìlú Ìlọrin àti gbogbo àgbègbè rẹ̀. Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
Bá fi wọ́n láyà balẹ̀.
Bá fi wọ́n láyà balẹ̀.
Fi sọ ẹ̀ṣọ́ wọn.
Bá fi sọ ẹ̀ṣọ́ wọn.
Ààbò rẹ̀ bò wọ́n.
Ààbò rẹ̀ bò wọ́n.
Pẹ̀lú wọn.
Pẹ̀lú wọn.
Mójútó wọn.
Mójútó wọn.
Ìgbà wọn.
Ìgbà wọn.
Àgbà wọn.
Àgbà wọn.
Má jẹ́ kó bàjẹ́.
Ẹnì kankan bàjẹ́.
Gbogbo tó fi sẹ̀sọ́ wọn.
Gbogbo ń tó lẹ̀tẹ̀ tó wà.
Ọlọ́mọ kà kó lára wọn.
Ọlọ́mọ kà kó lára wọn.
Àti gbogbo àwọn olóyè ọba.
Àti gbogbo àwọn olóyè ọba.
Àti gbogbo àwọn àyímà.
Àti gbogbo àwọn àyímà.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Bàbá wa ní Mọ̀sígbà.
Bàbá ní Mọ̀sígbà.
Àlífà.
Àlífà.
Àfihàn aláàbalẹ̀.
Àfihàn aláàbalẹ̀.
Bàbá Mudiru Markaz.
Bàbá Mudiru Markaz.
Ọlọ́ba àfihàn aláàbalẹ̀.
Ọlọ́ba àfihàn aláàbalẹ̀.
Bàbá wa Alágbàjì.
Bàbá Alágbàjì.
Àfihàn aláàbalẹ̀.
Àfihàn aláàbalẹ̀.
Ọlá títóbi rẹ.
Ọlá títóbi rẹ Ọlọ́run.
Ọlá Nabi Muhammad.
Ọlá Nabi Muhammad.
Bàbá wa tá a jọ jòkó lálẹ́ yìí.
Bàbá wa tá a jọ jòkó lálẹ́ yìí.
Wọ́n jẹ́ láti Dáúdù Alágbóá.
Alágbóá.
Ọ̀pọ̀lọ́.
Ọ̀pọ̀lọ́.
Ọlọ́mọsá mójútó yín o.
Ọlọ́mọdé yín.
Àyè náà lọ́jọ́ jásírọ̀mù jù báyìí lọ.
Ẹ̀yin ọlọ́jọ́ jásírọ̀mù jù báyìí lọ.
Bàbá àbá tẹ wá tẹ
Àti wọ́n kú ẹ̀yin bàbá àbátẹ wá tẹ tó lóye ọba.
Ọlá ìtàn Nabi Muhammad.
Ọlá ìtàn Nabi Muhammad.
Gbogbo àwọn tó ti lọ.
Gbogbo àwọn tó ti lọ.
Ọlọ́nkọ ya fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Saheed.
Saheed.
Ìyàwó rẹ̀ Kẹ́hìndé.
Ìyàwó rẹ̀ Kẹ́hìndé.
Òun náà ti lọ́dọ̀ Ọlọ́run.
Ó ti lọ ọ̀dọ̀ Ọlọ́run yá fi rẹ̀. Ọlọ́run yá fi rẹ̀.
Gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀.
Àti gbogbo àwọn tó ti lọ bẹ́ẹ̀.
Yá fi òkú ẹnì kọ̀ọ̀kan.
Yá fi òkú ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo àwọn àfa wa.
Gbogbo àwọn àfa wa.
Ọlọ́run yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Àwọn òbí wa.
Àwọn òbí wa. Ọlọ́run yá fi wọn.
Àwọn tí wọ́n olóore wa.
Àwọn olóore wa.
Ọlọ́run yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Àwọn àna wa.
Àwọn àna wa.
Yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Àwọn ọmọkéwu wa.
Àwọn ọmọkéwu wa. Ọlọ́run yá fi wọn.
Aláàjì wa Isa Kìjìpá.
Àwọn aláàjì wa Isa Kìjìpá.
Ọlọ́run yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Ọlọ́mọsà yá fi wọn.
Ọlọ́run yá fi wọn. Ọlọ́run yá fi wọn.
Bàbá Àbúrídọ̀.
Bàbá Àbúrídọ̀. Ọlọ́ba yá fi wọn.
Bàbá Sẹ́miskin.
Bàbá Sẹ́miskin.
Ọlọ́ba yá fi wọn.
Ọlọ́ba yá fi wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi rí Ọlọ́run.
Ọlá àjẹkọ̀ Ọlọ́run.
Ọlá àjẹkọ̀ rí Ọlọ́run.
Alladhina amanu. Qulubu zikrillah. ألا بذكر الله تطمئن القلوب واعلموا أنه لا إله إلا الله.
لا إله إلا الله، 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 لا إله إلا الله.
عبيد الله عبد الرحمن يا مطل ولا رأس مع لسان ولا تجار بصلاتك ولا توافق عبدك بناصرتك سبيلا. الحمد لله الذي لم ينتهش ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من السلطان وكبر تكبيرا. قل الله ثم ذرهم في خوضهم يلعبون. الله الله الله.
الله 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 الله
الله أكبر كبيرا.
Àmín ṣehu.
آمين.
Àmín ṣehu.
إلى ما يراني.
Àmín ṣehu.
ثم يعرف آلتي.
Àmín ṣehu.
إلى ما يراني.
Ẹni tí mo ń pè náà lẹni tí ń rí mi tó sì mọ̀ sí tí mo wà.
ثم يعرف آلتي.
Kò sí nǹkan kan tó pamọ́ fún ọba náà nípa mi.
Allah.
نسأت أموري كل آل لمنيتي.
Gbogbo ọ̀rọ̀ mi àtàwọn jàmáà mi, gbogbo ẹ̀ gbogbo àpò síwájú ìrọ̀ Ọlọ́run ọba náà.
أفوض أمري إلى إليك لن
Ìfà ọ̀rọ̀ mi àti àwọn jàmáà mi ìfà lẹ́nìkan lọ́wọ́ jù lọ Ọlọ́run ọba ńlá lọ.
لغيرك في دار دون القيامة.
Ní ọ̀rọ̀ tayé ni àbí ọ̀rọ̀ tàkìyámà.
ويا ربي يا رحمن يا ألك الزهان.
Mo pèrè Ọlọ́run ọba, ọba tó dá ìsúdò.
Bìrìhù mi sákínú tẹ ìbàdí ká àgbàlagbà ó jòkó.
Mo wá fi ànábì tá a torí rẹ̀ wà látàlẹ́ dilẹ̀ mọ́ yìí.
Sálíkà bìrì Faruki. Ibùláhàtì.
Mo fi sáré rẹ̀ Ọlọ́run.
Kásálíkà sí Nureni.
Abubakar àti Umaru àti Usmanu.
Usmanu bàdàún.
Mo tún fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Kàsáàkà àlìyún sílùhùlá wàlíkà.
Tá a bá ti fi àdínkù kò tí ì pé, mo fi àwọn mẹ́rẹ̀ẹ̀rin mo tún fi kún.
وبالآل والأصحاب كلهم وما يسلك
Gbogbo àwọn àṣà, gbogbo àwọn sàábì ànábì látòkè délẹ̀. Mo fi wọ́n bẹ̀rẹ̀ Ọlọ́run.
وبالأنبياء والمرسلين وأولياء.
Gbogbo àwọn ànábì Ọlọ́run látọ̀dọ̀ ànábì Ádámù tó fi jọ́dọ̀ Ànábì wa Muhammad àwọn tó ṣe lójíṣẹ́ nù wọn.
وببقية المباركة أين كابتي.
Wọlá àyè tó pè ní àyè àlùbáríkà tí í ṣe Kàábà.
للصلاة إنها للذي في سنتي وبلويك المحفوظ.
Mo fi láwùlì mahfuz mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
والكلام الذي
Gègé tí wọ́n fi ń kọ síbẹ̀ tí wọ́n lọ́run fi ń kọ nǹkan síbẹ̀ mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
في كل ساعة.
Gbogbo àkókò kọ̀ọ̀kan, gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, Ọlọ́run mọ́sà máa gbàdúrà ẹ̀ kọ̀ọ̀kan wa.
وبالعرش.
Ọlọ́run, mo fi àlárà síbí ọ.
والكرسي.
Mo fi àga rẹ̀ àlùkùsí mo fi bẹ̀ ọ́. Mo fi àyè àlùmọ́láwùlẹ̀ àálá mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run, àyè tí fi ń ga jù lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
وبالطور.
Mo fi òkè túrì sínú mo fi bẹ̀rẹ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo fi kọ́ọ̀fù ara fi kọ́ọ̀fù Gbogbo àwọn aráàfin ìmọ́lẹ̀ àwọn bàbá fi bẹ̀ Ọlọ́run fún wa.
والليل والهواء. وبالميم كسب الأمة.
Nínú àwọn aráàfin náà 14 ni wọ́n.
وبالطاء. والسين.
Gbogbo wọn.
والميم.
Àti sin àti mim àti tọ́ Àti káàf.
Ikidiri àyàtí. Sa'alituka. بسبع المثاني وسرها.
Mo bàbá fi suratul Fatiha àwọn ìbẹ̀rẹ̀ Ọlọ́run fún wa.
Al-Qur'an. سبع المثاني وسرها.
Mo fi Alukur'an.
Ọlọ́run wọlá tí ń jẹ́ àṣírí Suratul Fatiha gbogbo tó ń kálukú bá wá síbi lálẹ́ yìí. Lánìyàn tó dáa tó gbé wá síbi Ọlọ́run òǹtẹ̀ mọ́gbọ́mọgbọ́ Ọlọ́run mọ́sá fi lù ú. Gbogbo tí ń jogun tí ń dojú kọ ní kálukú Ọlọ́run bá wa ṣẹ́gun náà. Gbogbo bọ́tà wa tẹ̀lé kọ́pọ̀ tó. Ọlọ́run fi wá lékè gbogbo wọn.
Àmín.
Yá jẹ̀jà gbogbo wọn.
Àmín.
Yá rẹ́yìn gbogbo wọn.
Àmín.
Ọlọ́run àti tóbi Ọlọ́run ọ̀kan náà àwọn àgbàlagbà. Wọ́n wá sọ fún jọ́ kan yìí pé ẹnìkan dákẹ́, ó ní alhamdulilayi wọ́n bá kú lónìí nìsín ọ̀kan tó kù náà ọ̀tá náà lòún rẹ́yìn. Gbogbo tí jọ́ tara pátá.
Àmín mufti ti yá.
Ọlọ́run jẹ́ rẹ́yìn gbogbo wọn pátápátá. Má jẹ́ kọjá sí pé á fọkàn sáyé lọ jẹ́ wọn ó fi wá sáyé lọ ní Ọlọ́run ọba. Ọlá títóbi Al-Qur'an. Gbogbo tó bá dájú pẹ̀lú kọ̀ọ̀kan Ọlọ́run bá ṣẹ́gun. Ọlọ́run làwọn alladhina kafaru bighayzihim lam yanalu khayran wa kafa Allahu al-mu'minina al-qitala.
وكان الله قويا عزيزا.
ورد الله
الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا.
ورد الله
الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا.
Ọlọ́run Suratul Fatiha gbogbo ń ta àdàlá níyàn pátá lálẹ́ yìí eré Al-Qur'ani wa ta ké èyí àfi dúpẹ́ èyí àfi ta ké fèrè ara wa èyí ta ké fúlù Nàìjíríà bí Nàìjíríà ò bá sẹ́tù àwa tá à ń bẹ́ ní òní sẹ́tù Ọlọ́run bá fi Nàìjíríà lára balẹ̀ àwọn tí ń darí wa Ọlọ́run ṣamọ̀nà wọn gáìdì wọn látòrí pírẹ́sidẹ́ǹtì bàbá wa Ahmed Bọ́lá Tinubu Ọlọ́run gáìdì ẹ̀ Ọlọ́run gáìdì dẹ́pútì rẹ̀ Shettima gáìdì gbogbo kábínẹ̀tì wọn jẹ́ wọ́n sọ dáadáa má dààmú wa má wàhálà wa má fìtínà wa ìfàbalẹ̀ sínú àlámọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ bá a ti tọrọ yìí gbogbo ntí ń dun ẹnìkọ̀ọ̀kan wa lọ́kàn Ọlọ́run mọ́tà sọ ní ìdùnnú fún wa ọlọ́run àti gbogbo Ọlọ́run ọba sáà ní túkà bísí àbọ̀ ní màá ní wàásù rè ha.
Àbí Suratul Fatiha bẹ̀rẹ̀ Ọlọ́run fún wa
Ìyá suratul Musa rafati.
Àlọ́ òní súrà tó jẹ́ súrà bí yìí.
Ṣé ó lè bọ̀ káyà tí.
Ní gbogbo àyè láyé.
Ọwọ́ àfọwádìí jumlatul Qur'an.
Ọlọ́run wá wọlé odidi Alukurani látòkè délẹ̀.
Wàbí jùmọ̀láti lè kóra ni.
Tí Fátíà náà jẹ́ kan nù wọn.
Wàlí kùtù ilẹ̀ tí.
Àti gbogbo àwọn tíra tó ti sọ̀kalẹ̀.
Bìnà in.
Tó ti sọ̀kalẹ̀ ṣáájú Al-Kùránì. Tó ẹgbẹ́ nu tíra yìí.
Oríjìnà iláyí.
Ọlọ́run o.
Min sàdí àìdí kò lè ha.
Má jẹ́ nìkan kù nù wá tí Ọlọ́run bò ní yọ kúrò ní ìṣòro.
Oríjìnà iláyí. Min sàdí àìdí kò lè ha.
Ọlọ́run o. Kò sí tí agbára rẹ Ọlọ́run kò ká.
Fáàìkì kulli daraja.
Gbogbo ọlá ànábì tó ẹgbẹ́ ìkò rẹ̀ ló ga jù. Ọlọ́run mọ́tà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Kazaka raja dina bi Ahmadi.
Ẹni tá tó ń ta nírẹ̀kẹ́ lára rẹ̀.
Anabi ní jẹ́ Amadu, Ọlọ́run wọlé anabi. Sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run mọ́sá gbàdúrà gbogbo wa.
Àmín.
Àníyàn.
Àníyàn.
Àmín. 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 Àmín.
اللهم إني أسألك بالنور متلسم.
آمين.
يا ربي يا الله يا حللا.
آمين.
يا ربي يا رحمن يا حللا.
آمين.
يا ربي يا رحيم يا حللا.
آمين.
يا ربي يا ذا الجلال والإكرام يا أولي اللهم اجعلنا من الذين الله عليه وسلم قلدتنا مجانا ورزقتنا مجانا. أرشد الفقوى في ديني، زيادة في علمي، كفاية في رزقي، صحة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، توبة بعد الموت، جاوز على الصراط والنجاة لصابي يا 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 يا. اللهم اجعل ما في قلوب المؤمنين إلى 120 سنة من غير بؤس ومرض وشدة وفقة يا رب العالمين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه.
Ọlọ́run o. Jáde máa tẹ̀lé jù báyìí lọ.
وأرنا الباطل باطلا وارزقنا اجتناب
A sì ti máa ti jẹ́rọ. Ọlọ́run ṣe wá lẹ́nu tó jìnnà sí káàdì lè súnmọ́ rárá.
لقد سبقت كلماتنا لعباد المرسلين الله المنصورون وإن جندنا وإن جندنا وإن جندنا حسب الله من اتبعك من السين.
Àwọn bàbá nínú ìsìn.
Ṣé wàá Ibrahim ẹ̀ máa bẹ̀ wá ṣàdúrà?
Wọ́n ní ká máa bọ̀ wá ṣàdúrà.
Àbíkẹ́ fún ọmọ kiri fóònù bẹ́ẹ̀ yẹn náà kọ́ mọ́dà mú. Wọ́n ṣàdúrà sí i.
Wọ́n fi àdúrà sí i.
Gbogbo ń tẹ́ bá sọ ẹsẹ̀ tí Ọlọ́run gbà.
Gbogbo nǹkan bá sọ sí Ọlọ́run gbà.
Ṣé wàá mi tí kí ẹ ṣàdúrà sí i?
Ṣé wàá mi tí kí ẹ ṣàdúrà sí i?
Ìmáàmù wa nílé òkè ẹ ṣàdúrà sí i.
Ìmáàmù wa nílé òkè ẹ ṣàdúrà sí i.
Àlífà bàbá wa àlẹ́gẹ̀mbẹ́mbẹ́.
Àlébà ọba àlẹ́ bẹ́ẹ̀.
Àlífà kọ́ mọ̀pọ̀ yí padà dọ̀dọ̀ àlífà. Bàbá wa àlẹ́gẹ̀mbẹ́mbẹ́.
Bàbá àlẹ́ bẹ́ẹ̀.
Àwọn ṣàdúrà.
Àwọn yóò ṣàdúrà.
Ìmáàmù Abdulgani.
Ìmáàmù Abdulgani.
Alimiskinu billahi.
Alimiskinu billahi.
Àwọn náà wà parí àdúrà àwọn olóko bàbá wa sí miskin.
Àwọn ni wọ́n parí àdúrà àwọn olóko àbá tó miskinu.
Wọ́n sí miskin.
Ọlọ́run wọlé àbá tó miskinu.
Níwájú Ọlọ́run.
Níwájú rí Ọlọ́run.
Haji Abdulgani.
Haji Abdulgani.
Zakariya.
Zakariya.
Saidi.
Saidi.
Haji Abdulrasaki.
Haji Abdulrasaq.
Ẹ̀yin bẹ́ẹ̀ ní kí wọ́n kà wọ́n.
Ẹ̀yin bẹ́ẹ̀ tó lọ́wọ́ kọ̀ wọ́n.
Ẹ mú owó adé ṣé miskin wá.
Ẹ mú owó adé ṣé miskinu wá.
Ẹ̀yin bẹ́ẹ̀ ni wọ́n mú 200,000 wá. Kọ́mọ jẹ́ adé ṣé miskin.
Kọ́mọ jẹ́ bí adé miskinu.
Kọ́lá wọlé Anabi wa Muhammad.
Ọlọ́run wọlé Anabi wa Muhammad.
Kọ́lá bá a fi ṣe miskin.
Kọ́lá kọ́ bá oríjà bá dé miskinu.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run gbàbọ̀ wọn.
Ọlọ́run gbàbọ̀ wọn.
Bàbá Sheikh Adam.
Bàbá Sheikh Adam.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá wa gbàbọ̀ wọn.
Ọlọ́run bá gbàbọ̀ wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá tóbi Ọlọ́run.
Ọlá àjẹkùn Ọlọ́run.
Ọlá àjẹkùn Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlọ́run àfáà.
Gbogbo ibi jama wa wà.
Gbogbo ibi jama.
Àwọn ẹ̀kọ́ àjọ má fi bínú ẹ̀tọ́
Má fi bínú rẹ̀ tó wá ká.
Àfáà wa Abdul Majid Sagamu Ọlọ́run kára àlùbáríkà.
Àbá Abdul Majid Sagamu Ọlọ́run kára àlùbáríkà.
Ọlọ́run gbàdúrà gbogbo yín o.
Ọlọ́run gbàdúrà gbogbo yín.
Àfáà wa sí Abdullahi lórí ẹgbẹ́ Ọlọ́run kára àlùbáríkà.
Sí Abdullahi lórí ẹgbẹ́ Ọlọ́run kára àlùbáríkà.
Ọlá Nàbí wa Muhammad.
Ọlá Nàbí wa Muhammad.
Gbogbo ẹ̀ tẹ́ wá látàbí ní Ọlọ́run darí padà láyọ̀.
Gbogbo ẹ̀ tẹ́ wá látàbí ní àbí ìjà Ọlọ́run darí padà láyọ̀. Àbí kútọ́nù Ọlọ́run darí padà láyọ̀. Gbogbo ibi tó kálukú ti wá.
Ọlọ́run darí padà láyọ̀.
Ọlọ́run darí padà láyọ̀.
Jàmá wa wà.
Gbogbo ibi jàmá wa wà.
Ọlọ́run mójútó wa.
Ọlọ́run mójútó wa.
Má kájú àánú rẹ̀ lára wa.
Má kájú àánú rẹ̀ lára wa.
Dr. Abubakar náà.
Dr. Abubakar náà.
Látọ̀tẹ́.
Látọ̀tẹ́.
Ó ti lọ ọlọ́jọ́ délé láyọ̀.
Ó ti lọ ọlọ́jọ́ délé láyọ̀.
Bàbá wa ìmáàmù.
Ọ̀tẹ̀ tàná Ọlọ́run bá foríjì wọn.
Ọlọ́run bá foríjì wọn.
Ayatul Kursi.
Ayatul Kursi.
Ṣé Ibrahim ọ̀sàdúrà.
Ṣé Ibrahim kí wọ́n ṣàdúrà.
Ìmáàmù òkè.
Mọ́mọ́ òkè.
Bàbá wa alágànná.
Bàbá alágànná.
Mẹ̀tíkì mẹ́rin náà ni.
Mẹ̀tíkì mẹ́rin kí wọ́n ṣàdúrà.
So kí bàbá Miskinu wa parí àdúrà náà.
Kí bàbá Miskinu kan parí àdúrà náà.
Lẹ́nu kí bàbá Miskinu tó parí lẹ́nu bàbá ṣé Adam káwọn arájà Fọ̀tílà wọ́n ṣàdúrà lẹ́nu bàbá. Bàbá Miskinu wa parí.
Ká ṣe àmínà. Ẹ jẹ́ ṣe àmínà. Ẹ jẹ́ ṣe àmínà. Àtàwa ṣé wa ọjà ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Mọ́ṣẹ́lẹ̀ láṣẹ máa wá o. Ìyá wa nílé, ìyá wa àmání, ọlọ́ba tọ́jú yín, gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run jẹ́ wọ́n ẹgbẹ́ jèrè wọn o. Ẹ̀ní pàdánù bí a ti ń gbádùn yín, àgbádùn yín kalẹ̀ bẹ́ẹ̀. Fátíà méjì méjì. Laqad ja'akum líláfi bàbá wa ṣé wà máa ní. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Gbogbo ẹni tí ó bá mọ̀ pé àṣẹ Ọlọ́run ti débi àdúrà tí bàbá wa dá tọrọ fún un lólóhùn yóò ṣòro wí, tó bá dán lójú bọ́lọ̀ ní yanjú ọ̀rọ̀ rẹ̀ yányá tó ní dààmú lọ́bì kankan mọ́, sọ bọ́lọ̀ ń dáàbò kò rí wí, sọ bọ́lọ̀ ń dáàbò. Tó o bá wí Ọlọ́run yẹn máa ń bẹ̀, tó o bá bẹ̀ kò ní dán lóhùn, sọ bọ́lọ̀ ń dáàbò. Kílẹ̀ yìí tó má lónìí, gbogbo ẹkún tí mo sun débí, má sábà ń sọ́dẹ̀ mi wọn náà ti ń bẹ láàrin wa àti Fatia, ọlọ́jọ́rọ̀ mi yanjú. Iye ẹni bá mọ̀ kọ́rọ̀ òun lè yanjú ké Fatia kẹ́nìkejì rẹ̀ mọ̀ kó ké iṣẹ́ rẹ̀ lè fa Fatia àlùbáríkà alẹ́ amúlù lè láàyè rọ̀bì alamina aramani arahimi maliki yawmidini iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Bàbá mi tíkì. Bàbá mi tíkì.
Bàbá ní kí gbogbo wa panu pọ̀ ṣe àmínà. Wọ́n ní ká ṣe kó sókè nígbà mẹ́ta. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. Bàbá wa tí Ọlọ́run ọba fi ti gbogbo wa tọ́lọ̀ ní káwa náà fara tì wọ́n. Ẹni tí Ọlọ́run ọba fi sí wọn lára tó fi rí báyìí, kọ̀rọ̀ lọ́lọ́run ti fi sí wọn lára tí gbogbo ayé fi ń pèsè níta gbangba. Nǹkan náà Ọlọ́run máa yọ kúrò lára wọn. Ìmọ́lẹ̀ náà Ọlọ́run máa jẹ́ wọ́ọ̀kùn. Gbogbo iye ẹnikẹ́ni tọ́lọ́run ọba ní kó máa rí ìmọ́lẹ̀ náà, Ọlọ́run máa jẹ́ káwa náà wọ́ọ̀kùn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ayatul Kursi látọ̀dọ̀ bàbá wa Mufti Diyar kárí gbogbo àmọ́ni lápapọ̀ tóbi dọ́dọ̀ àwọn ẹ̀yà wa àmọ́ni kárí gbogbo iye wa lọ́dọọdún lọ́dọọdún là á máa ṣọdún báyìí. Ọlọ́run nìkan ló mọdún àṣegbẹ̀yìn, Ọlọ́run àfọdún ilé ìṣàjọba fún wa. Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wala nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. Man dha alladhi yashfa'u 'indahu illa bi'iznihi. Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum. ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Lápapọ̀ gbogbo wa, àwọn bàbá wa Mufti Suratu Wad-Duha, òun náà láti bàbá ké dáadáa kó ṣiṣẹ́ fáwa náà. Ànábì wa Muhammad, Ọlọ́run sọ fún pé walal akhiratu khairun laka minal ula. Bí àná bàbá wa Mufti bó ṣe dáa, tóní náà tún dáa báyìí, kí ọ̀la kó tún dáa ju tòní lọ ni. Kó wá rí bẹ́ẹ̀ fún gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà.
Wàdúhà lápapọ̀ wa. Ọ̀dà bisimilahi rahman rahim. Wàdúhà wal-layli iza saja. Ma rabbuka wa ma qala. Walal akhiratu khayrun laka minal ula. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.